Ní mí, mo jáwọ́ ògbògbò àgbáyé alájàjìgbò mẹ́kùn, àgbà ìṣègùn ní mí, mo ta ṣìgìdì láyà, apá lórí kẹ má lè pa wá, òṣùmàrè onílàlẹ̀ kó fara gbọ́ta.
₦150,000 ni mo máa ń charge.
Wọ́n fún ẹ ní 500K.
Bọ̀bọ̀ tó gbé mi lálẹ́ àná yẹn, ₦200,000 ni mo gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ lọ for the past 5 days. Ẹ sọ fún mi pé mọ́tò ẹyọ kan lè gbé débi. How? Kí ló ṣẹlẹ̀?
Tí bá dẹ̀ mọ̀ wípé iṣẹ́ yìí kò fẹ́ yín mọ́, ẹ wá nǹkan mi ṣe náà.
Fúnra mi báyìí ni màá delete ẹ̀.
Ó jẹ́ fóònù mi.
No, máa pa ìgbé sọ́dọ̀.
Bá ṣe wà yìí, àwa jà ìlú le.
Ẹ wá jà mí lólè àbẹ wá jà mí lólè abẹ.
Tọrọ ganu lè dá àwọn ará àfìdí pọ̀tẹ̀. Tá a bá fún ẹ ní ẹ̀yọ̀ kan jẹ.
Èmi ló fílọ́fíńdà slang lára ẹ̀.
Àwọn ìjìgà bọ́lá àwọn ṣùtì o. Ṣùtì kìíní ìjà rẹ̀.
Why are you saying pé o fit me? What is wrong with you? You are beautiful. You are good looking. You are presentable. What do you manners? Black is beauty. What are you talking about?
Ògúndá fèjì tàdódé o, káàbọ̀ o.
Kí ló ń fún ẹ jẹ? Ṣé búrẹ́dì ni àbí kí ni?
So ẹ fẹ́ kí n di Adétọ́lá ọba kọ́ máa pè yín ní kí ni ìyá ọba.
Ọmọ mi padà ṣìyàn.
Bọ̀bọ̀ yẹn ó fẹ́ pa mí látọ̀dọ̀ ẹ̀. Bọ̀bọ̀ yẹn fẹ́ rún business mi. Bọ̀bọ̀ yẹn fẹ́ níṣẹ́ tí mo ṣe kí n máa ṣe mọ́. Iṣẹ́ wo ló fẹ́ kí n máa ṣe?
Tó dẹ̀ mọ́rú iṣẹ́ tá à ń ṣe.
Kò sí anything tó máa ṣẹlẹ̀.
Òun gbàgbé pé kí a tó mọ àwọn people yìí ni wọ́n ti ń live life wọn.
Ká ní pé o pàdé irú ẹni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, irú ikú tó fẹ́ pa ẹ̀ yóò ní pa ẹ̀.
Ìfá ńlá àrọ̀ gidigmọ̀jà, ìpẹ́ ìpẹ́rí awọ ẹkùn lébélébé, òjìkùtù faṣọ ikú lákàlàkà.
Fire!
Ìgbàjà yóò gbọdọ̀ wọ́n tó di àwọ̀ ọ̀tẹ́kù. Ikú pa